Ẹ káàbọ̀ padà, yín ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì kan látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ. Àwọn èso tí a lè jẹ tí ó máa mára wa dán àti àpọ̀jù ẹ̀ tí kò dá lára. Àwọn bí ẹja, ẹran, àpọ̀jù ẹ̀ náà lára, gbogbo ẹ̀ ní dókítà wa ti yànnàná fún wa. Kárí pé a fi sálà apá àlàáfíà wa, kárí pé a fi jẹun. A gbà ládùúrà pé àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àwa tí wá wà ní abala tó kẹ́yìn ètò lẹ́ni tá a máa fi káàdì ètò ńlẹ̀ ní abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn àlejò wa. Kí wá nìkan tá a máa pẹ̀kẹ́ ló lé ní òun náà ni àìsàbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni ó ti mẹ́ẹ̀. Táwa ni ẹni tí a máa bá pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà lé ní, àwọn náà ni arákùnrin Paul Adéagbo tí wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Ẹ káàárọ̀. Ẹ kú ojúmọ́.
Ẹ ṣé ẹ̀yin atọ́kùn ètò.
Ojúmọ́ sà o.
Olúwaṣèyí fún mi.
Yes, sir.
Tóyè.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ààbò tiẹ̀ ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ rò pé ọ̀nà àbáyọ kan tiẹ̀ wà fún?
Yes, sir.
Ọ̀nà àbáyọ, àdúgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Àdúgbò ló ń jẹ́ bẹ́ẹ̀, torí tá a bá ń sọ̀rọ̀ ọ̀nà àbáyọ báyìí, wọ́n lámùkún wọ́n lẹ́rù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ ni ẹ wo. Nígbà tá a bá lọ́nà àbáyọ, ṣé a ti mọ ibi tí ìṣòro yẹn wà gan-an ni? Èèyàn á kọ́kọ́ mọ ibi tí ìṣòro wà pé ìṣòro wà, èèyàn á kọ́kọ́ gbà pé ìṣòro wà. Nígbà tí ìjọba àpapọ̀ bá ń sọ pé kò sí ìṣòro, tẹ̀yìn wá ń sọ pé ọ̀nà àbáyọ, òun ló jẹ́ n kọ́kọ́ rẹ́rìn-ín pé ah, ṣé wàhálà wà ni? Ọ̀rọ̀ yìí dàbí ọkọ àtìyàwó tí wọ́n ń jà. Nígbà tó wá ń jà báyìí, àwọn ará àdúgbò fẹ́ lọ dá sí i. Ṣáà pè yín sí ni, kí ló kàn yín?
Àbí o.
Kí ni wọ́n fẹ́ ṣe? Rántí orí Ebenezer Obey, ìyá tó yín ṣe ká wọlé, ẹ ṣeun ẹ padà, ìjà dẹ̀ ti tán o, pé ìjà ọkọ pẹ̀láya, ayé ẹ má má dá sí i, kó tó tó oṣù 6 wọ́n á parí ẹ̀. Ìtumọ̀ ni pé nígbà tí ìjọba àpapọ̀ tán ní kò sí wàhálà, kò sí ìyọnu, tọ́lọ́pàá bá máa sọ̀rọ̀, ẹ gbọ́, we are on top of the situation, there is no cause for alarm, kò sí, ẹ má bẹ̀rù, ẹ̀yin àlọ́ àlọ́, ẹ máa go about business yín, we are in charge. Táwọn ọmọ ogun náà bá máa sọ̀rọ̀, wọ́n á ní we are in charge, we are in control. Nígbà tí gbogbo wọn bá sọ pé wọ́n wà in charge, wọ́n wà in control, pé kò sọ ewu lẹ́gbẹ̀rún ẹ̀ kan àfàìdùn ọbẹ̀, pé ẹ máa bá bí iṣẹ́ yín lọ, tó dẹ̀ pé kàkà kí ewé àgbọn ó rọ̀, kókó ló ń le sí lójoojúmọ́. Kàkà kó rọ̀ lọ́wọ́ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ ẹ̀, ó fi bóbìnrin. Ó lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Ṣebí ní ẹnujọ́ mẹ́ta ni wọ́n sọ pé ni wọ́n ń dúnkookò pé ààrẹ gan fún ààrẹ àwọn ajígbé. Wọ́n ní kò sí, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀ kan. Nígbà tán bá ti ní òsí wàhálà, ìdí nìyẹn tó ṣe wá yà mí lẹ́nu tẹ́ wá ń béèrè pọ́nà àbáyọ. Ó ní mo sọ pé àdúgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí àti ìgbà pa níṣòro, a ní ká má pè wọ́n ní terrorist, ìpè bandit ni wọ́n. Ẹni tó ń jíni gbé, tó ń dúnkookò mọ́ni, tó ń yọ̀bọ̀n, tó ń dúnbú èèyàn, tó ń pààyàn, tó ń jẹ́rẹ̀ ẹlẹ́ranko, ẹni ká má pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́. Nígbà tí ìjọba àpapọ̀ iṣẹ́ ará Ìbàdàn, ẹ́ àlọ́kó ló ń kígbe, òkínàkínà tí tójú ẹlẹ́dìẹ̀ kì í síná. Nígbà tó jẹ́ wípé Ìbàdàn alọ́kó ló ń kígbe, wọ́n ní ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ o. Nígbà tó bá ní nǹkan ẹ sọnù, ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ o. Kàkà kan dẹ̀bi fún olè, wọ́n ń dẹ̀bi fún oníhun. Sàláù Ṣòro kò bínú ṣá.
Rárá.
Torí inú Ṣèyí tí ń dùn bẹ́ẹ̀ pé mo ti ń kí Sàláù délédélé.
Tí a bá tún wá wo bí nǹkan ṣe ṣe lọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tí àwọn agbébọn ìtàn dún mọ̀húrú mọ̀húrú mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó ti fi oríṣiríṣi nǹkan ránṣẹ́ sí wọn pé àwọn bọ̀ wá bá wọn jà, bí ìpínlẹ̀ Èkó, Plateau, Nasarawa, Kaduna, tí wọ́n ti ní àwọn bọ̀ wá bá wọn lálejò. Ǹjẹ́ ẹ tiẹ̀ wá rò pé ìjọba àpapọ̀ tiẹ̀ ṣègbáradì kankan kalẹ̀ fún wọn, àbí wọ́n kàn wò pé ọ̀rọ̀ orí àwọn lásán ni?
Ṣé ẹ mọ̀ pé díẹ̀díẹ̀ nímú ẹlẹ́dẹ̀ ń wọgbà?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní North East, àríwá ìlà oòrùn, òun ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún 23 sẹ́yìn, tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí dúnkokò mọ́ àwọn èèyàn tí wọ́n ní wọ́n fẹ́ fi Islamic Republic lélẹ̀, pé Boko Haram. Àwọn tá a mọ̀ sí Boko Haram yẹn, ìtumọ̀ Boko ní ìwé, book is haramu, pé haramu ni ìwé, ẹ má kà á. Ṣé ẹ mọ̀ pé ẹ má jẹ ẹran, haramu ni o, ẹ má kà á, haramu ni. Bí eré bí àwàdà, bí eré bí àwàdà, Ó bẹ̀rẹ̀ sí di nǹkan ńlá. Ló dẹ̀ ní àwọn kan tó jẹ́ pé wọ́n ń gbà tẹ wọ́n dẹ̀ tẹ̀lé wọn. Ó wá di jíjínigbé, pípànìyàn, ó ti di big industry báyìí tó jẹ́ wípé wọ́n really make owó mẹ́. It's a multi-million naira, billion naira industry. Ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún mílíọ̀nù náírà òun ni wọ́n ń yọrí mbẹ̀. Torí gbà tán bá jíyàn gbé báyìí, tán bá ní kó san 30 million, bí ìjọba kan sanwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìkan nú àwọn agbésùmọ̀mí ló sọ pé ó ní wọ́n san 60 million fáwọn. Ìjọba ìpínlẹ̀ náà dẹ̀ jáde, wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé àwọn ò sanwó fún bandit. Ta ló ń tanra wọn jẹ? Èèyàn tanra ẹ̀ bí ìyá àbèjì. Wọ́n ní kejì ọmọ ẹ̀ ń kọ́ lórí ìlú òyìnbó, ọjọ́ òní wà dé láti ìlú òyìnbó. Nípínlẹ̀ Katsina, kò sálàáfíà níbẹ̀. Nǹkan tó bẹ̀rẹ̀ ní North East, Adamawa, Yobe, Borno, ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣọṣẹ́ yìí. Àwọn yẹn là ń pè ní Boko Haram. Nígbà tó yá, àwọn ISWAP, Islamic State of West Africa, àwọn yẹn náà join ní wọn. Ṣùgbọ́n báyìí ó tún wá wá sí North West, ìyẹn ní àríwá ìwọ̀ oòrùn, ibẹ̀ ló tún ti wá bẹ̀rẹ̀. Wọ́n dé Sokoto, Kebbi, Katsina, lọ́ bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ kọ̀ọ̀kan wá sílẹ̀. Ní àárín gbùngbùn gan kò sálàáfíà níbẹ̀. A sì ní ká má pè wọ́n lórúkọ burúkú. Ó yẹ kí ìjọba àpapọ̀ kan ti pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́. Yóò bá bọ̀ wọ́n níbo ló forúkọ sí tó ń jẹ́ Làbòrókì, ẹ̀gẹ́ kọ́ lórúkọ rẹ ni. Nígbà tí a sì ní ẹ má pè wọ́n lẹ́gẹ̀ẹ́, pé Làbòrókì ní ká máa pè wọ́n, ọ̀nà dàkínú wọn má máa dùn. A sì wá rí pé àwọn kan náà wọ́n sì láwọn agbátẹrù wípé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó ṣe fi gbogbo ẹnu sọ, torí ìròmì tó ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò. Tó nílùú ẹ̀ ò bá sí nísàlẹ̀ odò, a rí wípé ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn tí wọ́n jí àwọn Chibok girls gbé ní àkókò tí Jonathan, nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà, France àti United Kingdom tí wọ́n ní wọ́n fẹ́ wá ṣe àtìlẹ́yìn wa láti lè kó àwọn ọmọ wọ̀nyí. Tí wọ́n bá sì fẹ́ ṣe ọṣẹ́, wọ́n máa ń pè ní zero hour, tí wọ́n ti wá dá àkókò tí wọ́n fẹ́ lọ ní zero hour yẹn. Zero hour tán náà fẹ́ lọ ṣe campaign yẹn, ó ní pé ó lè jẹ́ aago 1, ó lè jẹ́ aago 6, wọ́n ti ní time yẹn. Nígbà tí wọ́n wo satellite láti fi wo ibi tí wọ́n gbé àwọn Chibok girls yẹn sí, wọ́n rí i pé kò sẹ́ni kankan tó wọ mask ńbẹ̀. Ètò wọn nígbà yẹn ni pé wọ́n á lọ síbẹ̀, wọ́n á gas wọn. Tó bá ti da fi gas síbẹ̀, kò ní sẹ́ni tó máa lè rí náà, tó máa lè rí kíní. Tó bá ti wọbẹ̀, wọ́n á dẹ̀ wọbẹ̀, wọ́n á round wọn up, wọ́n á pa àwọn tó nípa lára wọn, wọ́n á jábẹ̀, wọ́n á ká àwọn Chibok girls. Nígbà tó kù bí 30 ìṣẹ́jú kí wọ́n wá, wọ́n tún wọbẹ̀, kò tí ì sí kankan. Nígbà tó kù bí ìṣẹ́jú 15 kí wọ́n lọ ṣọṣẹ́ yìí, gbogbo wọn ti wọ mask, gas mask, tó yẹ pé bẹ́ẹ̀ kàn ṣe pé kíní kò lè affect wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti ní information yẹn dání. Tí wọn ò bá ní information, kì í ṣe pọ́n ṣẹ̀ sáré lọ ra gas mask yẹn ni, wọ́n ti rà á sílẹ̀ ahead of time. Torí àwọn tó ń ṣiṣẹ́ náà pé wọ́n fẹ́ ṣe tọ́nà ń ṣe ọmọ ogun wáńbì bẹ́ẹ̀ náà ní lọ jẹ́ agent fún wọn, lọ́jọ́ ń pín owó yìí. Torí bí ò bá síbẹ̀, bó ṣe sú orílẹ̀-èdè Amẹ́ríkà, France àti United Kingdom tán lọ nìyẹn pé eléyìí kì í ṣèjà tó lè. A rí pé ogun pé à ń bá ara wa jà ní orílẹ̀-èdè Nàìjíríà, kó máa bá Cameroon jà, kó bá Ghana jà, kò fi bẹ́ẹ̀ jẹ́ nǹkan tó tà tó bẹ́ẹ̀ mọ́. Òun náà wà ní ìjínigbé, ìpànìyàn yìí, òun la fi wá ń kó àwọn ọmọ ogun síbẹ̀. Tí wọn ò bá sì máa jàjà ẹ báyìí, wọn ò ní lè vote owó púpọ̀ fún military, àbọ̀ wọn á lè vote owó fún wọn. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn ọmọ ogun, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀gágun, wọn ò ní fẹ́ kí kíní
kó lọlẹ̀.
Kó lọ ńbẹ̀.
Tá a bá wá tiẹ̀ sọ yí pé ká wò gan-an àlejò wa, torí ìgbà míì tí n bá ro ọ̀rọ̀ àìsí ààbò yìí, mo máa ń wò yí pé ṣé Nàìjíríà jẹ ìran àwọn ará bí lówó ni tí wọ́n wá fi wò pé kí wọ́n mọ kó wa díẹ̀díẹ̀ díẹ̀, pé owó tí wọ́n bá ń gbà o, wọ́n mọ̀ fi sanwó tí wọ́n jẹ wọ́n, àbí kí gan ni ó fa àìsí ààbò yẹn? Kí gangan ló fà? Ṣé àwọn ìjọba ni wọ́n kàn rò pé ẹja gbé iléeṣẹ́ yìí kalẹ̀ o, àbí àwọn ẹni gẹ́gẹ́ bí mo ṣe sọ náà wípé a ti jẹ wọ́n lówó tẹ́lẹ̀ tí wọ́n wá wò pé bá ṣe mọ̀ sán nù?
Ẹ jẹ wọ́n lówó náà ni, tẹ́ ẹ bá jẹ wọ́n lówó òun náà ni, bí wọn ò gbà lẹ́rọ̀, wọ́n á gbà lélẹ̀.
Wọ́n á ti ń gbà báyìí.
Òun náà sì wà ń gbà báyìí. Ní ọdún 1804 Òun ni Uthman Dan Fodio ló ṣe jihad wá, ló wá láti wá ṣẹ́gun, láti mú ẹ̀sìn mùsùlùmí wá, ẹ̀sìn Islam wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà yẹn ni ṣáájú kó tó di pé wọ́n dé ilẹ̀ káàárọ̀ òjíire tá a mọ̀ sí Yorùbá, àti ń ṣe kátàkárà pẹ̀lú àwọn ará Haúsá. Àwọn Haúsá láti Kánò, láti Rano, Katsina, Sokoto, Zazzau, àti ń ṣe kátàkárà pẹ̀lú wọn. Débi pé wọ́n á wá sí Ọ̀yọ́ ilé, wọ́n á wá rajà. Ibẹ̀ gan-an ni ẹṣin gbà wọ ilẹ̀ káàárọ̀ òjíire, torí àwa ò ní ẹṣin bí tẹ́lẹ̀. Ẹṣin tó bá ti ń kó wá, tó bá ti rajà, ibẹ̀ la ti ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọjà tí à ń tà nígbà wọn yẹn làwa kó lọ fún wọn. Èyí táwa náà bá dẹ̀ ní àárà lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ láti jọ ń ṣe. Tí ẹ bá wo èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó wà nínú èdè Yorùbá òun ló jẹ́ èdè Haúsá. Fún àpẹẹrẹ, àlàáfíà. Àlàáfíà kì í ṣe èdè Yorùbá, èdè Haúsá ni. Pé làáfíà. Tẹ bá ṣe láwọn Haúsá tó ń ṣagbe, tó ń tọrọ, ẹ máa gbọ́ àlàáfíà bá ń bí àlà àlàáfíà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń kí wọn. Èdè kì í ṣe ọ̀rọ̀ wa. Asalaamualeykum. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kó ti wá jẹ wọnú ọ̀rọ̀ wa torí ọ̀rọ̀ kátàkárà tá a jọ ń ṣe. Àlùbọ́sà kì í ṣe èdè Yorùbá, èdè Haúsá ni. Àwọn ló ń kó irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá síbi débi pé ó wá gbilẹ̀. Ìdí tí mo ṣe lọ sínú ẹ̀yẹ ẹ̀ka èdè tí eléèbó mọ̀ sí linguistics ni pé Yorùbá bọ̀ wọ́n ní tọ́mọdé ò bá gbọ́ ìtàn, tí ò bá bá ìtàn, á bá àrọ́bá.
Bẹ́ẹ̀ni, yóò bá Bẹ́ẹ̀ni.
Àrọ́bá sì ní bàbá àtàn. Ìtumọ̀ ẹ̀ ni pé àtijọ́ ní àṣejọpọ̀ tó yẹ pé tẹ́ bá tiẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá léèrè, wọn ò mọ̀ pé èdè yìí pé èdè àyálò ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé ó ti di bárakú fún wa tá à ń lò lójoojúmọ́. A sì ti jọ ń ṣe, àtijọ́ ń ṣe wọléwọ̀de. Ṣé ẹ bá ra àwọn Haúsá tí wọ́n wà láàárín wa, àjọ ń wọlé, àjọ ń wọ̀de, bọ́n lọ sí ilé ìwé. Kì í tiẹ̀ ṣe àwa nìkan, àwọn ẹlẹ́yà Ìgbò náà wọ́n ti ní àjọṣepọ̀ pẹ̀lú wọn. Ṣé ẹ̀yin náà mọ̀ pé irú èdè Ìgbò báyìí tí wọ́n bá fẹ́ pe ìrẹsì ní èdè Ìgbò, wọ́n á pè ní òsíkápá. Òsíkápá yìí òun ló jẹ́ bí ayédèrú èdè Haúsá tí wọ́n fi ń pe ìrẹsì lọ́hùn, chinkafa, túwó chinkafa. Òun làwọn Ìgbò ń pè ní chinkafa. Ṣé ẹ máa wo àbáṣepọ̀ báyìí? Tí wọn ò bá ti máa ní ìbáṣepọ̀ tó gúnrégé, èdè Haúsá ò ní wọnú èdè Ìgbò, èdè Haúsá ò ní wọnú èdè Yorùbá. Eléyìí túmọ̀ sí pé àtijọ́ ní àjọṣepọ̀ tó gúnrégé tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa, ìran wa gan àlè sọ̀gbà tó bẹ̀rẹ̀. Tí a bá sì wá wo àwọn tó jẹ́ Ìgalà náà, ọ̀pọ̀lọpọ̀ èdè tí wọ́n ń lò ń bẹ̀ bí aká, tá à ń pè ní apá, aká ni wọ́n ń pè lọ́hùn. Ní èdè Oǹdó, Oǹdó Ẹ̀gìn, Ẹ̀kímògún, tí wọ́n bá fẹ́ sọ pé apá, aká náà náà ń pè. Tí a bá tún wá wo àwọn ẹlẹ́yà Ìgbò tó wá láti apá Nsukka, Enugu, táwọn náà bá fẹ́ sọ pé kínní, aká náà náà ń pè. Yín máa ka ràn mí lọ́wọ́. Àbí? Ṣé ẹ wá wo bí èdè bó ti ṣe jọwọ́? Eléyìí túmọ̀ sí pé àjọṣepọ̀ tó gúnrégé wà láàárín wa tẹ́lẹ̀ kó tó di pé àwọn Fúlàní wá dé ní 1804. Nígbà tí wọ́n sì wá dé, wọ́n ṣẹ́gun ilẹ̀ àwọn Haúsá. Wọ́n wá yọ àwọn sẹ́ríkí tí àwọn Haúsá ní gẹ́gẹ́ bí ọba kúrò, náà wá fi emir, náà wá fi rọ́pò ẹ̀. Ibì kan tí wọn ò ráyè ṣẹ́gun òun ni Borno, El Kanemi Borno Kingdom ní present day Maiduguri, Borno State. Òun nìkan ni wọn ò ráyè ṣẹ́gun nígbà wọ̀nyẹn. Ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n ṣe jihad yẹn títí dé nígbà tán dé Ìlọrin, wọ́n dúró torí ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ dé kọjá Ìlọrin sọ́hún títí débi Jẹ́bà. Ṣùgbọ́n ogun yẹn ló ń lé wa wá díẹ̀ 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 la fi wá dé Ọ̀yọ́ bí tá a wà lénìí. Tẹ bá ń gbọ́ Ọ̀yọ́ lé, Ọ̀yọ́ Ìgbòho kì í ṣe ibi tó wà lénìí rè. Àwọn wọ̀nyẹn ti pẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì wá wá, tí wọ́n sì wá mú ẹ̀sìn àwọn Lárúbáwá yìí wá, torí ẹ̀sìn Mùsùlùmí ẹ̀sìn Lárúbáwá ni. Ẹ̀sìn onígbàgbọ́ tí ó sì gbilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé eléyìí náà wá láti ọ̀dọ̀ àwọn Júù. Àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n wá ṣiṣẹ́ níbí, àwọn yẹn ni wọ́n mú wá. Lára àwọn lòyìnbó Potokí, àwọn Portuguese tí wọ́n kọ́kọ́ wá síbí ní 16th century. Lẹ́yìn yẹn náà ni àwọn òyìnbó Gẹ̀ẹ́sì tí wọ́n wá síbí ni wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ ajíhìnrere. Àwọn ló mú ètò ẹ̀kọ́ wá síbí.
Débi pé a sì wá gbà á, ó ti wá di bárakú fún wa. Ṣùgbọ́n nígbà tán wá rí pé tí ẹ bá mọ̀ pé ní òkè ọya wọn ò fi bẹ́ẹ̀ lọ sí ilé ìwé tí wọ́n ń pè ní mọ́kárátá, àwa tá a wà níbí àwa là ń lọ ilé ìwé. Ṣé ẹ mọ̀ pé ní ilé ìwé táwọn ń lọ lọ́hùn, ilé ìwé ẹ̀kọ́ mùsùlùmí Arabic school ni wọ́n máa ń lọ, ilé kéwú ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ. Ṣùgbọ́n kéwú kò fi bẹ́ẹ̀ tà lóde òní bíi tàtijọ́. Wípé à ń ṣagbe, à ń tọrọ káàkiri, almajiri system tó jẹ́ pé àwọn ọmọ almajiri tẹ́ bímọ fún, ṣé ẹ mọ̀ pé ò bá bọ̀ wọ́n ní ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ bùkátà ni. Lára nǹkan tó fà á tí wàhálà yìí fi pọ̀ lọ́hùn nìyẹn. Nígbà tí èèyàn kan tó bá sọ pé mẹ́ lolúwa wí, ẹni tí ó jẹ́ pé kò tí ì lè dábọ́ ara ẹ̀, ó níyàwó mẹ́rin. Nígbà tó bá níyàwó mẹ́rin, tí àwọn ìyàwó kọ̀ọ̀kan bá gbìyànjú tán bá bímọ mẹ́rin mẹ́rin, mélòó ni wọ́n jẹ́? Wọ́n jẹ́ ọmọ 16. Pẹ̀lú ìyàwó mẹ́rin wọ́n jẹ́ 20, pẹ̀lú ọkọ ó jẹ́ 21. Ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ football team kan ti pé bẹ́ẹ̀ yẹn 11, first 11, wọ́n tún wá ní extra 10 láti lè gbá bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà lọ. Irú àwọn ọmọ tá a bí yìí, Yorùbá bọ̀ wọ́n ní ọmọ tá a kọ́ òun ni ó ta lé tá a bá kọ́. Ọ̀pọ̀ wọn ò kọ́ àwọn ọmọ wọ̀nyí, wọ́n á gbá bọ́ọ̀lé wọn lọ́wọ́ kán lọ máa ṣe. Nígbà táwọn ọmọ wọ̀nyí bá sì wá ń dàgbà tán wá rí pé ayédùn jẹ́ ju ya lọ, tí wọ́n dé ìlú Àbújá tí wọ́n rí bó ti ṣe rí, kò sẹ́ni tó ń ṣàgbé. Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀ o. Lákọ̀ọ́kọ́ wọ́n bẹ̀rẹ̀ sí jí àwọn ẹranko yẹn ní North West, ní àríwá ìwọ̀ oòrùn, wọ́n bẹ̀rẹ̀ sí jí àwọn ẹranko. Pàápàá jùlọ, ṣé ẹ mọ̀ pé àwọn bọ́dà wa lọ́hùn, ẹnu bodè wa, ó jẹ́ wípé kì í ṣe ibi tá a mọ odi sí, tajá tẹran ló lè wọlé. Pàápàá jùlọ àwọn ẹ̀yà Fúlàní yìí kì í ṣe orílẹ̀-èdè wa náà ti bẹ̀rẹ̀. Wọ́n wà ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. Wọ́n wà ní Guinea, wọ́n wà ní Futa Jallon Island náà ti wá, tí wọ́n sì wá pẹ̀ka káàkiri. Fúlà là ń pè wọ́n. Ní Nàìjíríà la ti ń pè wọ́n ní Fúlàní, àwọn míì ń pè wọ́n ní Fulbe ní àwọn ẹ̀yà wọ̀nyí. Wọ́n wà ní Chad, wọ́n wà ní Niger, wọ́n wá ń kó onírúurú ara wọn wá síbí. Ṣé ẹ mọ̀ pé ìjọba àpapọ̀ náà wọ́n yìnbọn lura wọn lẹ́sẹ̀ nígbà tán sọ pé kí Nàìjíríà ní porous border ká máa ṣe registration? Ibẹ̀ ló ti kọ́kọ́ máa ṣe. Èmi mọ̀ pé máa ń gba visa kan tó wọ orílẹ̀-èdè mi ni, ṣùgbọ́n wọ́n ní tán bá ti débí nìkan tó wá máa gba visa. Tẹ́ bá tiẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí, wọ́n ń ṣe ọmọ orílẹ̀-èdè wa. Ìdí tí mo ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan tí mo ṣe sọ ìtàn Yorùbá, ìbáṣepọ̀ tó wà láàrin Yorùbá àti Haúsá, ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ẹlẹ́yà Ìgbò àti Haúsá, pé a ti ní ìbáṣepọ̀ tó mọ́yán lórí. Pàápàá jùlọ nígbà tó wá dípò àwọn Haúsá ìtàn fẹ́ Fúlàní, òun la wá ń gbọ́ Haúsá Fúlàní, Fúlàní Haúsá. Ní ilẹ̀ Haúsá, bí ó tilẹ̀ jẹ́ pé Haúsá ló pọ̀ jù, ṣùgbọ́n àwọn tó ń ṣàkóso lé wọn lórí ni Fúlàní, torí àwọn ló ń jẹ emir. Sultan of Sokoto Fúlàní ni, ṣùgbọ́n àwọn Haúsá tó wà ńbẹ̀ wọ́n á mú Haúsá lẹ́rú, wọ́n wá jẹ gàba lé lórí wọn lórí. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Haúsá iṣẹ́ oko ni wọ́n ń ṣe, iṣẹ́ ọ̀gbìn. Haúsá ìdaran tán bá kan máa ní ẹran bí àwa náà ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, kán ní ewúrẹ́, kán lágùntàn, lẹ́bi adìyẹ díẹ̀ díẹ̀ tó yẹ kó wà nínú ilé, tó yẹ kó wọ́n sìn nínú ilé, tán sìn nínú ọgbà, òun ni wọ́n ní. Àwọn kì í daran ká, àwọn Fúlàní ló ń da ẹran ká. Ọ̀pọ̀lọpọ̀ á rí pé tó bá ti wá di ní ìgbà òjò, wọ́n á wà ní àríwá. Tó bá ti di ìgbà ẹ̀rùn, wọ́n á da ẹran ẹ̀ wá sí gúúsù láti lè jẹ́ kí wọ́n rí pápá oko tútù jẹ. Ṣùgbọ́n wọ́n wá rí pé ilẹ̀ àríwá ó wá ń gbẹ sí lójoojúmọ́. Ṣé bàbá ṣe ń gé igbó sí, gbà ń gé igbó ní gbogbo àwọn ilẹ̀ tútù yẹn ló wá ń gbẹ. Nígbà tó wá di pé wá ń gbẹ, omi ilẹ̀ Chad tó pọ̀ rẹpẹtẹ tó jẹ́ means of livelihood, ọ̀nà tí àwọn èèyàn fi ń gbà jẹun, omi bẹ̀rẹ̀ sí reduce, ó ń lọ díẹ̀ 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 díẹ̀, bára ṣe bẹ̀rẹ̀ sí kan àwọn ènìyàn nìyẹn. Yàtọ̀ sí yẹn, má gbàgbé pé bá a ṣe ń bí sí là ń pọ̀ sí. Bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan, nígbà tí èèyàn kan bá bímọ 16, tá a bá wá wo èèyàn bí 20 bí 30 ní ìlú tí wọ́n bí ọmọ 16 16, ẹ mọ̀ pé wọ́n ń pọ̀ sí lójoojúmọ́ ni, tí ò sì sí ìpèsè fún nǹkan tí wọ́n ó jẹ.
Àlejò wa, ẹ ṣé púpọ̀. Ẹ má bínú pé mo dé ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, mo fi owó àti ọmọ dín yín lẹ́nu. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn kí á sáré lọ rẹ̀ mú mi. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò bẹ́ẹ̀ o, à ń padà bọ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Abala tó gbẹ̀yìn ètò náà ni àwa fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìyẹn abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn àlejò. Kí ni nǹkan tí àwa ti ń pẹ̀kẹ́lù látàárọ̀ náà ní ètò àìsí ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Táwa ní ẹni tó ń bá wa ń pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà, àwọn náà ní arákùnrin Paul Adéagbo. Ẹ bí ẹ ṣe ń sọ síwájú lọ kó tó di pé a lọ sókè lọ́hùn lọ rí mọ́ mi, ẹ bá wa tẹ̀síwájú.
Bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan pé ọmọ ń pọ̀ sí, à ń pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní nǹkan bíi 62 ọdún sẹ́yìn tí a gba òmìnira, àwa èèyàn Nàìjíríà nígbà náà, wọn ò tí ì bírú àwa báyìí o. A jẹ́ mílíọ̀nù lọ́nà 50, 50 million la jẹ́ nígbà yẹn. Ṣùgbọ́n tá a bá wá wò báyìí ní November báyìí, Nàìjíríà máa lọ sí 230 million. 230 mílíọ̀nù òun la máa máa lọ. Ẹ wá sọ fún mi, láàrin 62 ọdún tá a ti wá pọ̀ tó báyìí, àwọn ọ̀nà tó yẹ ká ti ṣe nígbà tí nǹkan sì dáa, tá a lè ná tọ́rọ́, tá a lè ná kọ́bọ̀, wọ́n ti kówó jẹ. Ẹ rántí owó tá Abacha nìkan kó jẹ, tó yẹ pé wọ́n sì lọ ń gbà padà. Kì í ṣe òun nìkan ló jí owó yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó ti ń jí láti gbà yẹn. Tó bá jẹ́ pé a ti ṣe ọ̀nà, tá a ti ṣe rélùwéè, Àjàòkúta steel industry tó ń ṣiṣẹ́, àwọn èèyàn á máa ríṣẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló máa wá, ló máa tibẹ̀ jáde. Mo rántí nígbà tí bàbá wa Ọbásanjọ́, ààrẹ àná, tó débẹ̀, ó sọ nígbà yẹn gbangba gbangba pé ó lóun wá create 1 million jobs. Mo sì gbàgbọ́ pé bàbá yìí ṣe jù bẹ́ẹ̀ lọ. Báwo ló ṣe ṣe ni pé nígbà kan wà tó jẹ́ pé David Mark, tó jẹ́ ọ̀gá ológun tẹ́lẹ̀, tó wá jẹ́ Senate President, ó ní kò ṣeé ṣe lórílẹ̀‐èdè ká lè lo GSM. Ṣé bóun ló ti wá di tajà tẹran, nǹkan tí wọ́n ń lò ní Togo, tí wọ́n ń lò ní àwọn Kútọ́nù, àwọn ìlú tó yẹ pé wọn ò lè bọ́ bàtà Nàìjíríà, wọ́n ti ń lò níbẹ̀. Ẹ wo iye àwọn tó ń ṣiṣẹ́ ní MTN kákàkiri orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ ká wo àwọn tó ń ṣiṣẹ́ ní Glo, Airtel àti Etisalat. Ṣe mo iye wọn bẹ́yẹn? Yàtọ̀ sáwọn kọ̀ǹgílátọ̀ tó jẹ́ pé wọ́n ń gbaṣẹ́ ṣe, yàtọ̀ sáwọn security tó ń bá wọn ṣiṣẹ́, yàtọ̀ sáwọn tó ń ta recharge card, yàtọ̀ sáwọn tó ń ta fóònù wọn. Ẹ jẹ́ á wo iye industry tó ti ṣe báyìí. Nígbà tó tiẹ̀ wá yá, ṣẹ́mọ̀ lójú wọn tó wá já sí pé kì í ṣe voice nìkan, call, ìpè nìkan náà ti lè rówó, data gan, ìyẹn gan wá jáwó jù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọn ò ní pé wọ́n máa flash ni mọ̀ pé kán má ra data, kò possible kán má ra data. Data is life. Wọ́n gbúdọ̀ ní data yẹn tó máa fi chat lórí WhatsApp. Ẹ wá wo ọ̀nà wọn báyìí. Ṣe ti rí oríṣiríṣi àwọn tó yẹ pé àwọn tó wá ń tún fóònù ṣe? Kò sí industry yẹn tẹ́lẹ̀. Àwọn kan wà, iṣẹ́ tí wọ́n ní kán lọ kọ́ phone repairs. Àwọn kan wà, wọ́n ń ta part ẹ̀ ní. Ẹ wá wo oríṣiríṣi iṣẹ́. Nígbà tí bàbá ẹ̀ ti kú ńbẹ̀, industry bíi mélòó la tún wá dá síbẹ̀ yẹn? Ó yẹ ká tiẹ̀ tún wá ju pé à ń import fóònù nìkan, torí tí a bá wo orílẹ̀-èdè adúláwọ̀, generally African nation, a rí wípé orílẹ̀-èdè Nàìjíríà òun ló ní èèyàn tó pọ̀ jù ńbẹ̀. Nínú èèyàn méje, orílẹ̀-èdè Nàìjíríà ní kan nínú méje. Tẹ́ bá ti ka gbogbo ilẹ̀ ọmọ adúláwọ̀, Nàìjíríà jẹ́ kan nínú méje. Tẹ́ bá kéèyàn méje sílẹ̀, Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ kan nínú wọn. Ẹ wá wo bá a ti ṣe pọ̀ tó. Ọjà tí wọ́n bá fẹ́ tà láti Europe, tí wọ́n fẹ́ tà láti Amẹ́ríkà, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń kó wá. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé ó yẹ ká ti dé ìpele tó jẹ́ wípé àwa fúnra wa la máa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ fóònù yìí, ká ti mú wọn wá láti orílẹ̀-èdè China ká lè máa ṣe. Ṣùgbọ́n fóònù gbogbo tá à ń lò, à ń import ẹ̀ wá ni. Ìta báyìí pa ń ṣe ń bí ni àwọn ọmọ wa wọ́n á ríṣẹ́ ṣe. Kò kàn ní jẹ́ pé ká máa tún fóònù ṣe, à lè máa ṣe. Agbègbè ibi tán bá gbà tán bá ti ń ṣiṣẹ́ yẹn, ẹ wo iye àwọn tó máa máa ṣiṣẹ́ níbẹ̀, àwọn security, àwọn cleaner oríṣiríṣi tó máa máa ṣiṣẹ́ níbẹ̀. Yàtọ̀ sí yẹn, àwọn ilé tó bá wà níbẹ̀, wọ́n á gbà lówó gọbọi. Àwọn ilé ìtura, hòtẹ́ẹ̀lì tó bá wà níbẹ̀, wọ́n á ráwọn èèyàn gidi gbé bẹ̀. Ẹni tó fẹ́ wá kí ọkọ ẹ̀ tó ń ṣiṣẹ́ níbẹ̀, òun náà lọ sílé ìtura, wọ́n á lóríṣiríṣi. Ẹ rí pé ayé á tún rẹwà níbẹ̀.
Èmi tiẹ̀ ní ìbéèrè kan pé ẹ wo irú ìpínlẹ̀ Ondo ní àtàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Ọ̀wọ̀. A rí i pé lẹ́nu lọ́lọ́ yìí ni wọ́n lọ sílé ìjọsìn tí wọ́n lọ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílé ìjọsìn láìmọ̀ títẹ́lẹ̀. A tún wá gbọ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìkọlù tún wáyé níbẹ̀ tí wọ́n tún ṣe ìkọlù síbẹ̀. Ṣé ká sọ pé ààbò ìpínlẹ̀ yìí ó mẹ́hẹ̀ ni, àbí ojú tẹ́ńbẹ́lú kan ni ìjọba fi wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà náà?
Kì í ṣe pé bóyá ó mẹ́hẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kì í dẹ́ ṣe pé bóyá ìjọba fojú tẹ́ńbẹ́lú wò ó. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ń ṣọ̀yàn ó yàtọ̀? Ṣé ẹ mọ̀ pé ẹni tí ó ń ṣọ̀yàn, Òun náà máa wò gbà téèyàn rẹ̀wẹ̀sì ni tó fi máa bá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà mọ̀ pé tí ẹran tó bá ba sí bùbá, tó bá ń dọdẹ, á bá dé. Tẹran bá sì wà ní bùbá, kò ní máa pariwo. Ara sẹ́ńpẹ́. Nígbà tó bá ti wá rí ìjẹ tó bá ń bọ̀ bá, á kàn fò lẹ́ẹ̀kan lá lọ mú. Ìdí tí wọ́n ṣe ń ṣe àkọlù pàápàá jùlọ sí ìlú Ọ̀wọ̀ òun ni pé tí a bá wo gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rótìmí Ọdúnayọ̀ Akérédolú, ọmọ ìlú Ọ̀wọ̀ ni. Yàtọ̀ sí pé ó jẹ́ ọmọ ìlú Ọ̀wọ̀, òun ni adarí àwọn gómìnà ní ìwọ̀ oòrùn, gúúsù ìwọ̀ oòrùn, South West Governors, òun la darí wọn. Yàtọ̀ sí yẹn, ó jẹ́ amòfin, òun sì ni ó ń tako àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí àwọn Fúlàní tí wọ́n fẹ́ fi wá gbalẹ̀ wa, tí wọ́n fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ló sì ń takò. Tí a bá wo Àmọ̀tẹ́kùn, ló gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀, ló sì ń ṣagbátẹrù ẹ̀. Wọ́n wá wò pé ókè, ṣe bí gbà tọkàn ẹ bá balẹ̀ nílé ẹni, òun náà fi wá ń tágẹ́ẹ̀tì ibẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kú máa dà lágbónú, ká máa gbógun tì í. Jẹ́ mọ̀ pé Àmọ̀tẹ́kùn ó pẹ̀lú ẹni tó jẹ́ pé ó ń kéde, tó dẹ̀ ń ké gbajarè lóòrèkóòrè wípé kí á ní ọlọ́pàá ìpínlẹ̀, state police, lóòrèkóòrè ló ń sọ wípé òfin wa, òfin orílẹ̀-èdè wọn yẹ ká fún wa láàyè láti ní ọlọ́pàá ìpínlẹ̀ láti máa ṣàbò. Ẹ̀yin náà mọ̀ pé ajá sí ló mehoro sí ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ìjọba àwọn ọlọ́pàá, kó tó di tí gómìnà bá fún wọn láṣẹ, tí kí kọmíṣánná náà fún wọn láṣẹ, commissioner of police tìpínlẹ̀ kọ̀ọ̀kan yẹ kó máa wà answerable sí gọ́vnà. Ṣùgbọ́n tí IG bá fún wọn láṣẹ, wọn á kọ́kọ́ gbọ́ ti IG náà kó tó di pọ́n máa gbọ́ ti commissioner of police. Ẹ jẹ́ kí á wo ìpínlẹ̀ Kaduna, bí wọ́n ti ṣe ń kọlù wọn níbẹ̀ lóòrèkóòrè. Tán bá ti kọlù wọn, ìjọba gbójú sẹ́gbẹ̀ẹ́, wọ́n á ṣe bí ẹni pé wọn ò rí wọn. Ìdí rèé tó jẹ́ wípé nígbà tá a bá wá ní tí Rótìmí Akérédolú tó wá ń ké gbàjarè pé ẹjá ní ọlọ́pàá ìpínlẹ̀, òun ni wọ́n sì ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú Àmọ̀tẹ́kùn, pé ẹ rí i pé gbogbo àwọn gómìnà gúúsù ìwọ̀ oòrùn, òun náà ni wọ́n ti wá ní kínní, pàápàá jùlọ ẹni tó ṣagbátẹrù ẹ̀ ní gómìnà ìpínlẹ̀. Then a rí wípé wọ́n ti ń wọ bí díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ni wọ́n ti ń ṣàkọlù Niger, wọ́n ti ṣọṣẹ́ ńbẹ̀ títí títí. Tá a bá dẹ̀ ti kúrò ní Niger, ibo ló tún kàn? Wọ́n lọ sí Ọ̀yọ́, òun ló fa tí Sunday Ìgbòho tó tí òun náà lọ bá wọn jà. Nígbà tó yá, wọ́n ti wọ ìpínlẹ̀ Kwara. Tó bá sì ti wọ ìpínlẹ̀ Kwara báyìí, a rí pé aláwọn Fúlàní ní Ìkàrẹ́ tó jẹ́ wípé àwọn ẹlẹ́yà Mùsùlùmí sì wà bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn kìíní tí wọ́n pọ̀ ńbẹ̀. Àwọn Fúlàní, ibi tán gbà wọlé sí wa lára ìlú Ọ̀wọ̀ yìí, ibi tán sì tún wá ń lọ, ibi tán ti lọ ṣọṣẹ́ báyìí, àwọn expatriates, àwọn aláwọ̀ funfun ló wà níbẹ̀. Nígbà tán lọ sílé ìjọsìn, ìgbà yẹn gan, bóyá wọ́n rò pé gómìnà lọ sílé ìjọsìn yẹn láti lọ ṣọṣẹ́ ni, Wọ́n kúkú pa á síbẹ̀.
Ní kí wọ́n kúkú pa síbẹ̀.
Ṣùgbọ́n rírò ní tènìyàn, ṣíṣe ní tẹlẹ́dùà.
ṣíṣe ní tọlọ́run ọba. Ẹ pẹ̀lú bí pẹ̀lú bí atẹ́kùn ẹ̀ ní sùúrù, pẹ̀lú gbogbo bí ètò ààbò tó ṣe wọ́ ní orílẹ̀-èdè yìí, tí a sì gbọ́ nǹkan tí àwọn ìjọba UK sọ pé pẹ̀lú bí àwọn ṣe ń wòye, àwọn ò lérò pé ìdìbò ọdún 2023 ìpè bóyá ó tiẹ̀ máa lè wáyé.
Àmọ́ àlejò wa nígbà tí
Ǹjẹ́ ojú tí ẹ̀yin náà fi wò pé bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó yẹ pé àkọlù lọ́tùn, àkọlù lósì, tó jẹ́ pé ó tiẹ̀ wá ń peléke gan sí i lójoojúmọ́ ni, pàápàá jùlọ ibi tá a tẹ̀ pè ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ Àbújá, tó yẹ kó tiẹ̀ jẹ́ ibi tí àlàáfíà wà jù, òun gangan tiẹ̀ wá ní omi àlàáfíà bẹ̀ ti dàrú báyìí. Ṣé tí ẹ rò pé ìdìbò ọdún 2023 àìsí ààbò yóò nípa lórí ẹ̀ nítòótọ́?
Ká sì máa wò ó. Moshood, ká sì máa wò ó. Abíọ́lá, so ká sì máa wò ó ni. Àti lè sọ bóyá Elédùà á gbà ṣàkóso.
Àmín.
Ṣùgbọ́n ó ṣe ni láàánú, ó sì bani nínú jẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn òpònú tí wọ́n yí ààrẹ orílẹ̀-èdè ká, tí wọ́n sì ń sọ̀rọ̀ tó jẹ́ wípé ẹnu wọn ń yọ̀ bí ilá, tí wọ́n á sọ pé wọ́n ti ṣe lé, wọ́n ti ṣe lé, wọn ò sì rí nǹkan kan ṣe. Ó ṣe ní láàánú, bíi báràkì àwọn ológun, báríkì àwọn ológun bíi márùn-ún ló yí ibi tí wọ́n ti ṣọṣẹ́ ìka. Wọ́n lọ sí Kùjé prison, wọ́n fọ́ ilé túbú, security prison l'Àbújá kan tó lè fọ́. Ẹni tó bá lọ sí Àbújá, kó tó gbé mọ́tò láti bí, wàá rí pé road block bí wọ́n block ọ̀nà yẹn káàkiri ni. Eléyìí túmọ̀ sí pé there is wípé ìṣepọ̀ wà láàárín àwọn ọ̀gágun àti Àwọn tó ń ṣiṣẹ́ ibi.
Àwọn tó ń ṣe.
Tí ò bá síbẹ̀ ní pé ṣé bóyá ẹnu ọjọ́ mẹ́ta náà tó pa bí ọmọ ogun méjì, bó sì ṣe máa máa lọ rẹ̀. Tí wọ́n bá rí i pé wọn ò fẹ́ ká dìbò lọ́dún tó ń bọ̀, torí ó dàbí pé ibi tó ń lọ rè, nígbà tó bá máa yá báyìí sí i, ẹ rí pé àwọn tó ń ṣe kínní báyìí, wọ́n lè lọ gbé àsíá àwọn kan gbé sí Aso Rock. Ibi tó ń bá lọ báyìí, nígbà tí barracks márùn-ún tó yíká, police kínní ibẹ̀ ló wà, immigration ibẹ̀ ló wà, gbogbo àwọn kínní ẹ̀ṣọ́ aláàbò tó ń gbébọn tó ń gbébọn, ibẹ̀ ni gbogbo wọn wà, tí wọn ò sì rí nǹkan kan ṣe sí. Ẹ wá la fẹ́ dìbò. Ó ní mo sọ pé ká sì máa wò ó, torí pé àti ìmọ̀ nígbà tí ìjọba UK tí wọ́n sọ ẹ́, ó yé wọn nǹkan tí wọ́n sọ, intelligence report ni. Nígbà tí ìjọba ní kò kú sí nǹkan kan, kò sí wàhálà, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, àfàìdùn ọbẹ̀ ni, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Nígbà tó ń sọ pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, we are on top of the situation. Ṣé ẹ rò pé àwọn èèyàn á lè jáde láti dìbò? Pàápàá jùlọ, òun làwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ni wọ́n ṣe ń ké wípé Muslim Muslim ticket tí àwa ò fara rọ́. Torí nígbà tó di pé wọ́n ń ṣọṣẹ́, à ń sọ pé ẹ kò sí nǹkan kan, kò sí láabi kan, ẹ já pé wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́. Ẹni á má pè nà kí lórúkọ tó ń jẹ́. Ẹni á máa dọ̀bálẹ̀ torí pé a fẹ́ jẹran, ká pé màálù bùrọ̀dá, ṣé bóun ló sún wa débi báyìí? Nígbà tá a sì ń pe màálù bùrọ̀dá, ṣé màálù tá a dọ̀bálẹ̀ fún tó bá tẹ̀yàn mọ́lẹ̀ pa, ṣé yẹn náà lè jẹran o?
Èmi wá ń wò ó nígbà tí ọ̀rọ̀ wa ti rí bó ṣe rí yìí, torí àwọn ìjọba wa, ó dàbí pé wọ́n rí nǹkan tí àwa ń rí. Ọ̀rọ̀ wa ti di ẹ̀yìn ọ̀fọ̀n ti tọ̀ sí gbẹ́gì báyìí, kó ń kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Ọ̀nà wo gan ni ẹ̀yin wò yìí pé àwa aráàlú tá a jẹ́ mẹ̀kúnnù tá a lè gbà láti mọ́ fi dáàbò bo ara wa nígbà tí gbogbo ọ̀rọ̀ ti rí báyìí, torí kò tiẹ̀ síbi tí ó safe mọ́ bí àṣà àwọn eléèbó ní orílẹ̀-èdè tá a wà yìí? Àwọn ọ̀nà wo gan tiẹ̀ la lè gbà láti mọ́ fi dáàbò bo ara wa?
Ọ̀nà tí a lè gbà òun ni pé kí a gbógun ti àwọn aṣojú wa ní ìjọba àpá, ní kí ló ń porúkọ, ilé aṣòfin àgbà àti ilé aṣòfin kékeré, àti ká bẹ̀rẹ̀ náà ní àwọn ilé aṣòfin wa kéékèèké ní gbogbo orílẹ̀-èdè jáde káàkiri, kí wọ́n ó ṣòfin káwa èèyàn lè máa gbébọn. Torí ibi tó máa já sí rèé, nígbà táwọn kan ń gbébọn, wọn wá pa wá mọ́nú ilé, àwa ò níbọn. Àwa ò níbọn tá a fẹ́ fi gbéra wa. Kán tó pa wá báyìí, a rí gbogbo àwọn fídíò tó ń send káàkiri, àní wọ́n kàn máa shoot àwọn èèyàn báyìí, náà ń shoot wọn lọ. Wọ́n lọ barracks, wọ́n bẹ̀rẹ̀ sí shoot wọn lọ, wọ́n bẹ̀rẹ̀ sí shoot lọ. Tán bá sì ti ń bẹ̀rẹ̀, ẹ̀ máa gbá Allah Akbar, Allah Akbar. A sì wá ń rẹ́rìn, a rò pé ẹ̀gẹ̀ kò tí ì kàn wá, ibo la ti fẹ́ lálàáfíà? Àfìgbà tá a bá gbógun ti àwọn aṣojú wa, kí wọ́n change constitution, kán bẹ̀rẹ̀ sí ṣe amendment sí pé kí wọ́n fi àyè gbà wá kó ní kálukú lè máa gbébọn. Nígbà tí wọ́n bá ní kóńdó tó oníkùmọ̀ sínú ilé, ẹni tó ń ṣe táò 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 ní ìpínlẹ̀ Èkó, ọmọ ẹgbẹ́ ọmọ ilé aṣòfin kan níbẹ̀, wọ́n fi jófin pé ó níbọn dání, unlawful possession of weapon. Òun àti èdè ẹ̀ náà lọ ṣe náà rán wọn lẹ́wọ̀n. Ṣùgbọ́n àwọn darandaran darandaran wọ́n ń gbébọn ká, àwọn agbésùmọ̀mí wọ́n ń gbébọn ká. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n license wo oníkálukú ló lè gbé ìbọn, tó jẹ́ pé èèyàn kan ò lè dédé wọlé wá pa ẹ́. Tó bá ti dípò tí ń bọ̀, ìwọ gan ti ṣe táò táò sí ibi tó máa dé nìyẹn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Wọ́n kó ìbọn kúrò ní gúúsù nílẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Ìgbò àti gbogbo ẹ̀, wọ́n kó ìbọn kúrò ńbẹ̀. Àwọn tó wà lọ́hùn, àwọn Fúlàní kó ìbọn dání lọ́hùn, wọ́n sì ń wọlé pààyàn. Ní òkè ọya lọ́hùn yẹn, bọ́dà wọn agbọ̀n ni, kò sómi tó wọbẹ̀ tí ó ṣàìlè jò dànù, kò sí nǹkan tí ò gbógbó lè ó gbọ̀lẹ́. Wọ́n sì ń kó àwọn ìbọn ìwọlé láti Islamic West Africa, láti gbogbo àwọn countries wọ̀nyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dáràn tó ń ṣiṣẹ́ bíi báyìí fún ìṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ejò lọ́wọ́ nú, torí pé wọ́n ní àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó sì wá yẹ kó pè wọ́n, àwọn olórí ẹlẹ́sìn tó yẹ kó pè wọ́n, agbára wọn ò ká. Àwọn tó jẹ́ bí alákòóso wọn gẹ́gẹ́ bí Sultan, agbára wọn ò ká. Òun gan sọ pé ẹ̀rù ń bà wọn o, ipò kan wọn ò balẹ̀ níbẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Yorùbá ní àti kékeré la ti pẹ̀ka àrùkù, tó bá dàgbà tán,
Bẹ́ẹ̀ni. Ẹbọ ní mọ̀
Ẹbọ ni ó máa
ẹbọ ló máa béèrè lọ́wọ́ ẹni. Nígbà tá a pa ní kékeré báyìí, kò ṣe máa ní máa béèrè ẹbọ lọ́wọ́ wa. Ìdí rẹ̀ tó ṣe ń gbẹ́bọ, tó.
Ṣe ń tàjẹ̀ lẹ̀ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni, nǹkan tí tiẹ̀ ń gbà gan báyìí gan, kódà ó ti ń ju ẹbọ lọ, odidi ẹ̀mí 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 Ni.
Òun náà lẹ́bọ.
Ah, ṣé ẹbọ kàǹkà wá ní.
Ṣùgbọ́n iṣẹ́ wo ní èrò tí yín pé tí wọ́n bá tiẹ̀ gba gbogbo aláǹfààní pé kí a máa gbébọn dání fúnra wa, á tún padà máa ṣe ra wa gan ní ìjàmbá?
Ẹ ṣe mọ̀ pé tá a bá gbébọn dání, tí oníkálukú bá níbọn tó wà ní ilé ẹ̀, àwọn gómìnà ìpínlẹ̀ ní òkè ọ̀yà wọ́n ti ń sọ bẹ́ẹ̀, Gọ́vnà Zamfara ti ń sọ, àwọn gómìnà kọ̀ọ̀kan ti ń sọ bẹ́ẹ̀.
Torí ìdí tí mo lè béèrè ẹ̀ ni pé ẹ mọ̀ ẹ bá wo àwọn fọ́nrán tí ó jáde ní ilẹ̀ òkèèrè lọ́hùn, ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, a ṣe gbọ́ pé bí ọmọ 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 yìnbọn lu bàbá ẹ̀, ó lọ sí ilé ẹ̀kọ́, ó lọ yìnbọn pa àwọn ọmọ kéékèèké.
Ọmọ ó ṣì yìn lu bàbá rẹ̀.
Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló ti wáyé léra léra léra, látàrí pé kíni? Látàrí pé wọ́n gbà wọ́n láti lu ìbọn láyé ara wọn.
Ẹ ṣe rí ìwà ọ̀daràn kò lè kúrò láàárín ìlú pátápátá, ṣùgbọ́n tẹ́ ẹ bá sì wá wò ó, tẹ́ ẹ bá ní ká wò yẹn, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló ń ṣẹlẹ̀. Ó yàtọ̀ sílẹ̀ tó di ojoojúmọ́ tó yẹ pé wọ́n á kàn débì kan, wọ́n á dédé máa bẹ́ orí àwọn èèyàn. Ní Southern Kaduna, gúúsù Kaduna, àwọn oríṣiríṣi ẹ̀yà tó wà ńbẹ̀ tí wọn kì í ṣe Fúlàní, gbogbo ọ̀nà ti fẹ́ pa tán o. Àwọn ará Benue, àwọn ará Jukun tó wà ní Benue, àwọn ará Tífí, àwọn Ìdọ́mà, àwọn Ìgalà, wọn ò mà lè gbélé wọn mọ́. Tẹ́ bá wò báyìí, tán bá ti wọ àárín àwọn Ìdọ́mà, bẹ́ẹ̀ náà ń pa wọ́n. Wọ́n wọ àárín àwọn Tífí, wọ́n ń pa wọ́n. Àwọn Ìgalà, Jukun tó wà níbẹ̀, bẹ́ẹ̀ náà ń pa wọ́n lójoojúmọ́. Torí tí a bá wá wò ó, ṣe rí ọgbọọgbọ́n eléyìí tún fara pẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, torí tí a bá wo ibi tí wọ́n ti ń ṣọṣẹ́ jùlọ, òun ni àárín gbùngbùn yìí. Àwọn wo ló sì pọ̀ jù níbẹ̀? Àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́. Tá a bá wo Chibok tí wọ́n ti lọ jọ́mọ gbégbá ẹ̀, àwọn Christian ló pọ̀ jù ní community yẹn ní Chibok. Àwa rí i pé ilé ìjọsìn tí wọ́n lọ, ibẹ̀ náà ti lọ ṣọṣẹ́. Ṣùgbọ́n tí a bá oníkálukú bá ń gbébọn, èyí tí èèyàn kan bá mọ̀ pé àwọn tó wà bẹ̀ wọn ò níbọn, á kàn kó AK-47, á wá spray ẹ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ pé bóun bá ti gbé AK-47, àwọn náà likely kan ní AK-47 or pump action. Tó bá ti ń pa wọ́n, á máa reduce àwọn ọ̀daràn wọ̀nyí díẹ̀díẹ̀. Ṣùgbọ́n gbà tó yẹ pé kò sí nǹkan kan tá a rí ìjọba rí ṣe sí, owó tí wọ́n wá ń gbà báyìí, ṣe mọ̀, tó bá ti jíyàn gbé, wọ́n gbowó. Ṣùgbọ́n tí mo bá lọ́nu mọ́tò, fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ báyìí, mo ń lọ́nu mọ́tò, mo rí pé wọ́n dúró lọ́nà báyìí, èmi náà ti rí pé wọ́n ti dúró, pump action mi, mo ti load ẹ̀, mo ṣe ń ṣe báyìí kan tó di pé wọ́n fẹ́ dá dúró, mo ṣe takotako, mo ti pa bí èèyàn bíi márùn mẹ́fà kúrò lójú ọ̀nà, màá kọjá lọ ni.
Ní kíákíá torí àkókò wa.
Mọ́tò tó ń bọ̀ lẹ́yìn náà, tán bá fẹ́ dúró, ṣe àtẹ bá tún lẹ fẹ́ reverse, àwọn tó jáde lẹ́yìn, táwọn tó wà lẹ́yìn náà bá tún gbébọn, tán bá yẹ takotako, à clear wọn kúrò lọ́nà. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí clear wọn consistently, àárí pọ́n máa reduce in population. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé tán bá ti débẹ̀ báyìí, à níbọn lọ́wọ́. Bó o bá níbọn, tó o bá níbọn, ìwọ fúnra ẹni wàá ṣílẹ̀kùn lé ẹ̀ fún wọn. Ó yá, kọ́kọ́kọ́kọ́, ó yá, open this gate, wọ́n á ṣí. Ṣùgbọ́n wọ́n bá ti ń bọ̀ báyìí, tó ti wò wọ́n sí CCTV, ẹ ti pick wọn, ti lọ sí kínní, ìwọ náà ti fún wọn báyìí, tako òfó lórí wọn, tako tako, tó ti mú bíi mẹ́ta mẹ́rin, àwọn yòókù wọn á du nílé kejì. Tán bá sì ti fẹ́ sálọ, táwọn ti gbọ́bọ̀n tiẹ̀ tó ti pa wọn níbọ̀ ẹ tẹ́lẹ̀ náà fún tako ẹ máa wọ̀nyẹn, ẹ pa wọ́n. Tẹ́ bá ti pa wọ́n ládùúgbò kan, wọn ò tún wá bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin aráalé ẹ̀, torí àkókò wa tó ti kó wa ní papámọ́ra, a ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nìí. Ẹ mọ àgbà aládùúrà pé gbogbo ibi tí ẹ kò ti sálàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà, àlàáfíà ó jọba. Olúwa bójú wo orílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ojú tá a fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, mi lolúwa gbémiga, Olúwa gbémi sọlá sálà ní bàbá tó bí mi lọ́mọ. Títí di ọ̀la tí a tún máa pàdé lórí ètò, mọ́ fásitì ìdágbére fún yín pé ire o.
Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé, àti èmi àti Ògúntóyè Olúwaṣeyìfúnmi àti àlejò àlàǹfàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjẹlẹ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún
La máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ.